Nollywood o. I dey watch Nollywood Yoruba, I just see Mukare, Bolare, Antire present Mass No Hot. The annoying part na the soundtrack by Tope Alabi. Tope Alabi say, wọ́n ti ń skia, àwa náà bá bàbà. Kọ́tò skibidi bàbá, àwa náà skia wọn. Tope Alabi just start. DJ, let's go. Hey! Ayé skia, ìwọ ń bá bàbà. Ògbó ayé skibidi bàbá. DJ KWise ń skia. Sórí ẹ̀ ò pé ni. Oh, all right. Mans no hot. Tope Alabi just start. Kò tí ì fẹ́ sílé, ojoojúmọ́ ó máa lọ ẹ́. Tó bá wálé lálẹ́ o, ọkàn rẹ̀ á ṣe fẹ́. Tó bá tún jáde lọ́sàn, ọkàn rẹ̀ á ṣe dẹ̀dẹ̀dẹ̀. Kó tó di bẹ́ẹ̀ dẹ̀dẹ̀dẹ̀, ọ̀rẹ́ mi máa dúró síbẹ̀. Ó yá, ní tí kò ṣúra. Pa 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 pa. Skibidi papa. Àlè dúdú dúdú. Ẹ̀yin ará, skia. Dúdú dúdú dúdú. Àǹtí kì í ṣọkọ rẹ̀, ọ̀rẹ́ mi máa sọ. Make some noise.
Make some noise for Kenny Black.
Okay, I want to go now. But before I go, they say I must do this one. Who this guy dey come here this night? One by Winnie B. That song dey enter Bollywood. I dey watch Bollywood, DJ KWise. I dey watch Bollywood. I wetin I see be this, ladies and gentlemen. Olamide have tried. So we are going to sing. Whoa. Look at your neighbor, say neighbor. Whoa. Whoa. So now, okay, DJ KWise, follow me, let us sing. Whoa. DJ, drop it.
This Kenny Black thing, just to sing something about the world, Olamide Baddo. You have to concern Mr. Soto with this will coming. From this one, anybody want? Oh, well, tell him. Wow. Let's start with Olamide Baddo. This is Kenny Black.
Auntie Shakira da Shakiti, ala fisi bula kabidi. She says she want to fuck on Fiki, Elebono e sabargede. Ẹ̀mí lómi ẹ̀ fún mi lábúlá. Ẹ̀mí lómi ẹ̀ fún mi lábúlá. Are you ready? Let's go now. Wambaro windirbi, malala kribo, awaruma tikar bodi, malala kribo, oya tobi mami, oya tobi daddy, oya tobi olówó, malala tobi olówó.
Make some noise for Kenny Black.
DJ KWise, come on, stand up together. KWise. God bless you. Good night.
Make some noise for
Make some noise. No, I never go. I still dey around though. I wan give DJ KWise food.
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Ẹ máa wọ, ẹ máa fọ́n.
Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Bàbá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Ṣé ti gbọ́?
Kí lẹ gbọ́? Dèrèlè ló pariwo, ẹ̀yin tèmi, ó yá, ẹ máa gbé lọ.